Olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti tú àṣírí o, ó ti tú àṣírí nǹkan tí ó ń fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn. Bẹ́ẹ̀ ni ló ti ránṣẹ́ sí gbogbo àwọn oníròyìn, ìyẹn àwọn ọ̀gá oníròyìn, wípé bí wọ́n ṣe ń mú òun lásìkò yìí tó jẹ́ pé orí òun ni wọ́n ń da gbogbo ẹ̀bi rù. Bí nǹkan bá ti ṣẹlẹ̀ Nàìjíríà tí wọ́n yóò ti kọ ìròyìn jáde pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà nídìí eléyìí, ó ní kẹjọ kan túbọ̀ lọ tanná ìwádìí sídìí àwọn gómìnà àti àwọn alága ìjọba ìbílẹ̀ náà, nítorí pé Tinubu nìkan kọ́ ló ń ṣèjọba, Tinubu nìkan kọ́ sì ni ó dáràn. Ṣé lóòótọ́ bẹ́yàn bá ń wò látìgbà táwọn ọmọ bá ti wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ni wọ́n ti máa ń kọ́ wọn ní ẹ̀kọ́ wípé ẹ̀ka ìjọba mẹ́ta ni ó wà, ìyún ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀, ìyún federal government, state government and local government, tó sì jẹ́ pé ìjọba mẹ́tẹ̀ẹ̀ta ló dá dúró láàyè ara wọn tí wọ́n ń ṣe ìjọba ara wọn. Ṣùgbọ́n tó jẹ́ pé láti ọdún mélòó kan sẹ́yìn ni ló ti jẹ́ pé àpò àwọn ọmọ Nàìjíríà, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ yálà ní ìpínlẹ̀ wọn tàbí ìjọba ìbílẹ̀ wọn, orí àwọn ààrẹ ni wọ́n máa ń dà á lé lórí. Eléyìí sì ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló ń sọ̀rọ̀ lé lórí nínú ọ̀sẹ̀ tí ó kọjá ẹ̀, tó ń jẹ́ kó di mọ̀ pé ara ohun tó ń fa orílẹ̀-èdè Nàìjíríà sẹ́yìn ni pé àwọn ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀, ìyẹn àwọn gómìnà àti àwọn alága káńsù, ní gbogbo wọn ò ṣe ojúṣe wọn dáadáa, nítorí pé bóńkálukú bá ṣe ojúṣe ẹ̀, ó ní orílẹ̀-èdè Nàìjíríà yóò ti dára, gbogbo ẹ̀ yóò ti yàtọ̀ dáadáa. Ǹjẹ́ níbo ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ̀rọ̀ yìí? Inú ilé ìjọba l'Àbújá tó ń gbé, èyí tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa, ni ló ti sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ 13 nínú oṣù kẹta ọdún tá a wà yìí, the 13th of March 2026, lásìkò tí ààrẹ tó gbàlejò àwọn ọ̀gá ọ̀gá ní ẹ̀ka iṣẹ́ ìròyìn, ìyẹn àwọn akọ̀ròyìn àti àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá wọn tó gbà wọ́n lálejò ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ̀rọ̀ yìí. Lásìkò tí Tinubu ń bá wọn sọ̀rọ̀ inú ti jẹ́ kó di mọ̀ pé bí wọ́n ṣe ń wo òun yìí, kò sí òwúrọ̀ àbí àárọ̀ ọjọ́ kan kó má kọ́kọ́ jí ka gbogbo àwọn ìwé ìròyìn tó ń jáde. Tinubu ní ojú òun wá lè dí kó má lè ráyè ka gbogbo àwọn ìròyìn, ṣùgbọ́n ó ní gbogbo àwọn àkòrí ètò olóyìnbó ń pè ní headline inú máa wò, àti tá fi bó òun àti èyí tí wọ́n fi bó òun. Bẹ́ẹ̀ ni Tinubu wá bẹ̀ gbogbo àwọn ọ̀gá oníròyìn náà pé kí wọ́n jọ, òun ti gbìyànjú agbára òun, òun ti dá agbára padà fún ìjọba ìbílẹ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀, pàápàá bóun ṣe gba òmìnira fáwọn ìjọba ìbílẹ̀ lábẹ́ àwọn ìjọba ìpínlẹ̀ tó ń pè ní local government autonomy. Ó ní ní báyìí, iṣẹ́ àwọn oníròyìn ni láti lọ tan náà mọ́lẹ̀ àti ìwádìí sáwọn alága ìjọba ìbílẹ̀ àti gómìnà láti jẹ́ kí àwọn náà kan ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe tòun, tí wọ́n ń wádìí tòun, tó ń taná sídìí òun náà láti ṣe ojúṣe tí òun ṣe.